Dáná sun àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Edo, èèyàn 7 jáde láyé. Gómìnà ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, ti jẹ́jẹ̀ẹ́ láti fojú àwọn afurasí tó ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò kan ní ìpínlẹ̀ náà tí wọ́n sì ṣekú pa èèyàn 7 lọ́jọ́bọ̀. Àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn ni wọ́n lọ ń ṣe ìrìn-àjò gba ìlú Ìròmí ní ìpínlẹ̀ Edo káwọn aráàlú náà tó dáná sun wọ́n, tí wọ́n sì ní àwọn afurasí pé wọ́n jẹ́ ajínigbé èèyàn. Nínú àtẹ̀jáde kan tí gómìnà náà fi sórí ìkànnì ayélujára Facebook rẹ̀ lọ́jọ́ Ẹtì, ó bu ẹnu àtẹ́ lu bí àwọn aráàlú náà ṣe dáná sun àwọn èèyàn ọ̀hún, tó sì ní àwọn kò ní fi ààyè gba ìwà bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Edo. Ó ṣèlérí pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi náà ni yóò fojú winá òfin. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn èèyàn tí wọ́n pa ọ̀hún ni wọ́n rin ìrìn àjò lọ ní òpópónà Ìròmì sí Ọ̀bájánà nígbà tí àwọn fìjìláńtẹ́ ìlú Ìròmì dá wọn dúró láti ṣe àyẹ̀wò ọkọ̀ wọn. Ìròyìn ní àwọn èèyàn náà sọ fún àwọn fìjìláńtẹ́ náà pé ọlọ́dẹ ni àwọn àti pé àwọn ń ṣọdẹ lọ lásìkò tí àwọn dá wọn dúró ni. Àlàyé yìí kò tẹ́ àwọn fìjìláńtẹ́ náà lọ́rùn, tí wọ́n sì gbàgbọ́ pé afurasí ajínigbé ni wọ́n èèyàn náà àti pé wọ́n fura sí pé Fúlàní darandaran ni wọ́n. Àjọ Amnesty International gbàgbọ́ pé àwọn èèyàn tó kú níbi ìṣẹ̀lẹ̀ náà ju èèyàn 7, tí wọ́n sì fẹ́ káwọn aláṣẹ ṣe ìwádìí tó gbòòrò láti ṣiṣẹ́ ìkọlù sáwọn arìnrìn-àjò 16 ọ̀hún. Adarí Amnesty International ní Nàìjíríà, Isa Sanusi, sọ pé níṣe ni àwọn fìjìláńtẹ́ àtàwọn ọ̀dọ́ lu àwọn èèyàn náà tí wọ́n sì tún dáná sun wọn. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn arìnrìnàjò náà ni a gbọ́ pé wọ́n rin ìrìnàjò láti Port Harcourt lọ sí Kano láti lọ ṣọdún ìtúnu àwẹ̀ pẹ̀lú àwọn ẹbí wọn. Nígbà tí wọ́n dé agbègbè Romi ní ìpínlẹ̀ Edo ni wọ́n dá wọn dúró tí wọ́n sì kọlù wọ́n. Wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé ajínigbé ni wọ́n. Lára àwọn fídíò tó gborí ayélujára ṣàfihàn báwọn aráàlú Romi ṣe ń kígbe ajínigbé lé àwọn èèyàn náà lórí tí wọ́n sì ń lù wọ́n. Fídíò mìíràn tún ṣàfihàn àwọn èèyàn mìíràn tí wọ́n wà nínú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n sì jọ wípé ẹ̀mí ti bọ́ lọ́rùn wọn bí wọ́n ṣe wà nílẹ̀ ní ìhòhò. Òmíràn tún ṣe àfihàn bí wọ́n ṣe ń na èèyàn kan lára tí wọ́n sì ń pariwo pé kò tí kú. Àwọn fídíò tún ṣe àfihàn bí wọ́n ṣe fi táyà ọkọ̀ sí àwọn lọ́rùn tí wọ́n sì dáná sun wọ́n láàyè. Bákan náà ni àwọn fídíò mìíràn ṣàfihàn bí wọ́n ṣe tú ọkọ̀ táyà àwọn èèyàn náà tí wọ́n ṣe ìrìn àjò nínú rẹ̀, tí wọ́n sì sọ pé wọ́n bá ìbọn nínú ọkọ̀ náà. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.